Beautiful people. Thanks for always staying tuned to Face TV Africa. I still remain your one and only girl, Oduwole Temitope. So today we'll be talking about Queen Anu, the wife of a prominent ruler, the Alaafin of Oyo. As we all know, we've been hearing rumor that Queen Anu left the palace, this, that, but we weren't sure, so we didn't go down to talk about it. But yesterday, Queen Anu, the wife of a prominent ruler, Alaafin of Oyo, went to her Instagram page to pen down, "Hold Alaafin responsible if anything happens to me or my children. My life is being threatened." The Alaafin of Oyo's wife, Queen Anu, cries out after days of leaving the Alaafin of Oyo. She reveals why she left her marriage. Queen Anu, the wife of Oba Lamidi Adeyemi Atanda, the Alaafin of Oyo, has raised an alarm that her life is in danger after she took the decision to walk out of her marriage with the ruler. Taking to her Instagram page, Queen Anu revealed that she took the decision to walk out of her union as she couldn't continue to live in bondage. According to her, since she moved out of the palace, her life is being under serious threat. She said as she recently survived a failed attempt to kidnap her. See what she wrote below. "It is with great sadness that I put out this statement. I deem it necessary to do so as I feel my life is being threatened as a result of me walking out of my marriage. The purpose of this statement is to let you all know that nothing should happen to me and my children as a result of my exist in the palace, and the ruler should be held responsible if anything should happen to me and my children. It is not my wish to walk out of my marriage without a reason. I cannot continue to live under bondage as I wish to live to the best for my children. I choose not to grant an interview to any media outlet as it is my private life and personal life, in which for the sake of my children, I choose to live quietly in order to live for them. However, I feel my life is being threatened, onto which I walk out of my marriage to protect. I will not keep quiet about this. I know that people have formed several opinions about me, either basis or on basis, as to know why I left my marriage to the ruler or leave my marriage. Without saying much, walk into my shoes first and see whether it's on before judging me. This is not to seek sympathy. I just want it to be recorded. This is my outcry to protect my life. That I left the palace should not warrant a threat to my life. I can never deny my children the right to their father. However, it is only motherly of me to have taken my children. Gbas gbos in the palace." Wow. Stay tuned for more updates. I still remain your one and only girl, Oduwole Temitope. You can subscribe to our social media platform, Face TV Africa.
Kẹ́mi ogun kábíyèsí ẹ̀kú dìde.
Kábíyèsí o.
Ọmọ ìbọn wá ìbọn ládàá kẹ̀kẹ́.
Bàbá wa kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n gúnlẹ̀ sí site Dollar Constructions Nigeria Limited níbi Ilé alára àgbà yìí dá tí gbogbo tolórí tẹlẹ̀mù tí wọ́n ń ra lé ń bẹ̀. Bàbá kábíyèsí wá ṣàdúrà síbí, wọ́n ó sì tún fẹsẹ̀ kan wo àwọn sáìtì lọ́tún lọ́sì. Bí n bá ń polówó nǹkan fún yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe fẹ́ẹ̀kì. Ibi tí bàbá Aláàfin Ọ̀yọ́ bá wọ̀ kì í ṣe ibi lásán o. Dollar Construction la wà yìí. Láti bí ọ̀sẹ̀ bíi 2 la ti ń sọ̀rọ̀ nípa bíi ọ̀gá ológun pátápátá fún ẹkùn tí ó wà ń bí, ó fẹ́ kí kábíyèsí. Kábíyèsí. Ọ̀gá ológun general kan ń bọ̀ wá kí kábíyèsí. Bàbá wa kábíyèsí, ikú bàbá yèyé. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, olórí ọba aládé nílẹ̀ Yorùbá, wọ́n ti wà ń kalẹ̀ báyìí. Hey, general ológun nílẹ̀ wa, àwọn náà wá wọlé wọn tí wọ́n rà ń bí. Ẹ jẹ́ ká wò ta, ẹ jẹ́ ká wò ta.
Àtẹ̀tẹ̀ tí gbogbo ayé ròyìn, ẹni ròyìn, ṣé àlérò tẹ́ ọmọ kókó lẹ́wọ̀lẹ́ wá kò pín lọ́dọ̀rí òkòyà pẹ̀pẹ̀ tí bọ́lọ́kọ́ padà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ó dẹ̀ ní ọ́fíìsì nínú ẹ̀ ní four bedroom wà lélẹ́yìí. Sinimá máa wà nínú ẹ̀.
Wà lọ wo ìyẹn tó jẹ́ ilé ńlá irú ti.
Kábíyèsí, general tó wá kí yín nísìn, ilé rẹ̀ ní.
Òun ló ní ilé yìí.
Ilé tiẹ̀ ní.
Ọlọ́run fún iṣẹ́.
Àṣẹ o.
Ẹ̀mí ní ó kọjá pẹ̀lú.
Àṣẹ o.
Àwọn tó fẹ́ máa lò ń bí. Ọlọ́run sọ gbogbo wọn.
Àṣẹ o.
Èrò ẹgbà wọn láti nílé ìṣòro, Ọlọ́run sì nílé àlàáfíà.
Àṣẹ o.
Gbogbo ẹni tẹ́ ń ṣiṣẹ́ bí ẹ̀ ní rí dààmú.
Àṣẹ o.
Irú tó ṣẹlẹ̀ tí wọ́n fi terminate àwọn akíní yẹn. Wọ́n fi terminate.
Àṣẹ o.
Kọ́lá Olóòtú ní kẹ́ báwọn ṣàdúrà sí ilé tòun.
Àkàndé o, ojú pópó kó má fẹ́ kó bí ló ń gbé o. Yóò wọ̀dọ̀ ariwo ẹ̀sìn, yóò gòkè odò ariwo ẹ̀sìn. Àmọ̀ pé wọ́n sọ pé kó lọ́wọ́ kó wọ́, kí wọ́n kó dá wọlé, àti kó lè bá dìjà, kó lè bá doyin ọmọ ní ọmọ aládé lè rí jẹ́. Ọmọ bàbá wọ́pọ̀, ẹni rẹ̀ nípa o. Alábàjá, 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 járẹ̀lẹ̀ ọ̀yọ́dún joyin lọ. Ikú tí pọ̀ mọ́ tí bàbá dúpẹ́. Àrùn tí sọ̀mọ́ tí ìyá gbọ́dọ̀ gbìn ní pátákó ẹ̀fọn kàkà ká tí ajá lẹ́nu dùn. Dúnlá láti Ọ̀yọ́ kúkú jó.
Kábíyèsí kọ́ báyìí.
Akíòsà akiri ìjà lọ.
Kábíyèsí o. Ibẹ̀ ni.
Adéwìnbé ọmọ lọ́wọ́ yìí.
Tí wọ́n lẹ́nu Bàbá yẹn gbìyànjú sílé kan.
Kábíyèsí. Kábíyèsí.
Ìwọ náà ló kó bímọ. Ọmọ rẹ ó pẹ́ wọlé tó kọ́.
Àṣẹ.
Ibùgbé ayọ̀ ní ọ̀jẹ̀.
Àṣẹ.
Ẹ̀mí rẹ tó bẹ̀rẹ̀ ó parí ẹ̀.
Àṣẹ.
Ọmọ ọ̀gbẹ̀gbẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Tí yẹn bá ní tí wọ́n bá yẹn gbé, ẹni tí ò bá yẹn gbé tí wọ́n lè bá gbé.
Kábíyèsí.
Ìdá dẹ́tẹ̀ tẹ́ gbé lọ sínú igbó.
Ó o.
Ọlọ́run ní kò gbé dààmú ayé.
Kábíyèsí.
O ò ní ta ilé yìí láti wù àrùn.
Àṣẹ.
O ò ní ta ilé yìí láti ṣẹjọ́.
Àṣẹ.
Ilé ibùgbé ayọ̀ ní ọ̀jẹ̀.
Àṣẹ.
Tó lọ bá fẹ́ tó kó síbẹ̀. Tó ń gbé bẹ̀. Ó mọ̀ rántí ìgbà tí òun gbẹ́ mìháyà.
Kábíyèsí Ọlọ́run.
Tí wọ́n gbé fìyà ìfẹ́. Ẹ̀rù ọmọ abẹ kóṣù tó parí bò ní ìṣiṣẹ́ wọlé. Tèmi ò ní tèmi. Tẹ́ni bá wálé ayé. Ifá ló sọ ní èjì ògbè.
Ó o.
Irú pẹ́ lórí òde wú.
Kábíyèsí.
Egbò pẹ́ lẹ́sẹ̀ òjìjà. Aṣọ àrórò ló pẹ́ lórí òjìjà ọjà.
Kábíyèsí tí bàbá yìí.
Orí bá gbọ́ fún àgbààgbà mẹ́fà tí ń tọ̀rọ̀ àrùn bọ̀. Kábíyèsí ayé tí ń tọ̀rọ̀ bọ̀. Kí lẹ̀ ń lọ sílẹ̀ ó lé àwọn lówó.
Kábíyèsí.
Àwọn lọ bímọ. Àwọn lọ kọ́lé. Àwọn lọ lọ́lá.
Ikú bàbá Akéwùsà.
Kábíyèsí.
Onírọ́ ni o. Gbogbo ẹni tó wá lé ayé kí fi kọ́lé o.
Kábíyèsí.
Gbogbo ẹni tó wá lé ayé kí fi bímọ o.
Kábíyèsí.
Gbogbo ẹni tó wá lé ayé kí fi joyè o.
Kábíyèsí.
Ẹ máa rẹ́ lómi á du oyè lẹ́ẹ̀mẹ́wàá kan ẹ̀.
Ó o.
Ọba wa látọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run tó bá látọ̀ ilẹ̀ ilé tó kọ́ yìí. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ́. Oṣù wà pẹ̀lú ẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí tó wá ṣe yìí, ojú àwa náà ló sì dábìí wá sí.
Àṣẹ. Ẹ pẹ́ fún wa.
Olódùmarè gbọ́ níta sọ yìí. Ẹ̀yin kẹ́ fàdúrà sí. Bá a ti máa ń sọ ni, a lè má gbọ́n, a lè má gbà.
Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ dákun gbà fún wa.
Kábíyèsí.
Wàrà ń wúrẹ́ jẹ́ kí lè yìí kó rinlẹ̀. Owó tó fi sílẹ̀ tó fẹ́ fi máa kọ́ owó wà ní.
Àṣẹ.
Wọn ní irú òkú ọbẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ilé ayọ̀ ní ẹ̀jẹ̀.
Àṣẹ.
Pa àbálẹ̀.
Òrìṣà tó dá ẹ̀ máa jiyàn o. Òrìṣà tó dá ẹ̀ máa jiyàn o. Òrìṣà tó dá ẹ̀ máa dalẹ̀ o. Òrìṣà tó dá ẹ̀ máa jiyàn. Òrìṣà tó dá ẹ̀ máa dalẹ̀ o. Òrìṣà tó dá ẹ̀ máa jiyàn. Ikú bá ń sọ̀rọ̀ àrùn ewì tó. Òrìṣà tó dá ẹ̀ máa jiyàn. Ọba tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was swoop.